Ó tán àbí ó tán? Ṣé a ò sọ fún yín? Ṣé a ò sọ fún yín? Bàbá, bàbá wí fọ́mọ ẹni a gbọ́, bàbá wí fọ́mọ ẹni a gbà. Ah, bàbá Tinubu, ẹ̀yin lẹ kóra yín sí gbogbo nǹkan tẹ kóra yín sí. Àwa tí a jẹ́ ọmọ Yorùbá ta nífẹ̀ẹ́ yín dénúdénú, a bá yín sòtítọ́ ọ̀rọ̀, ẹ̀ gbọ́ ni. A bá yín sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ ò gbọ́ sí wa lẹ́nu. Àwọn tó jẹ́ wípé nǹkan tó máa jẹ ló ń wá, tí wọ́n lè bá yín sòótọ́ ọ̀rọ̀, àwọn lẹ̀ ń listen sí kan tó ń sọ. Àwọn tó jẹ́ wípé nǹkan tí ẹ fẹ́ gbọ́ ló máa máa sọ, ọ̀n ní fẹ́ bá yín sọ reality kí ẹ má bàa bínú. Àwa tí a ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì yín, àwa tí a jìnnà sí yín, tí a ò súnmọ́ yín, àwa tí a ò jọ ní kankan papọ̀, àwa la lè bá yín sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ wo ìgbésẹ̀ tí Àtíkù ń gbé báyìí. Ẹ sọ fún mi, kí l'assurance pé wọ́n ní yọ yín báyìí? Lóòótọ́, gbogbo wa la mọ̀ pé Nàìjíríà lófin, ṣùgbọ́n òfin yẹn ò débì kankan. Now, kí ni assurance pé wọn ò ní yọ yín? Ẹ wo Àtíkù ò ṣẹ̀ṣẹ̀ máa lose election. According to kọ́tà ń gbọ́, Àtíkù kò ṣẹ̀ṣẹ̀ máa lose election. This is not the first time tó máa sọ pé Àtíkù wọlé, tó máa gbé fẹ́lòmíì. Nígbà ayé Buhari, ṣèbá gbọ́ p'Àtíkù wọlé, ṣó bá Buhari fa wàhálà tó yìí? Ìyẹn lẹ́fi máa mọ̀ wípé àwọn ará bíi wọn nífẹ̀ẹ́ àwa Yorùbá bó tilẹ̀ wù kó mọ̀. Nísìnyí báyìí, Àtíkù ti mú Peter Obi mọ́ra, ó ti mú àwọn gbogbo àwọn northern elders, gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Haúsá, gbogbo àwọn Northern Elders Forum, ó ti kó wọn mọ́ra. Ẹ rí pé àwọn tó jẹ́ gbòógì ní Fúlàní, gbogbo wọn ló ti padà lẹ́yìn yín, nítorí wípé ọmọ wọn làwọn máa ń filẹ̀kẹ̀ sí ní bèbè. Yorùbá máa sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí onídìí. Owó yẹn làwọn Fúlàní ló fọmọ wọn nísìnyí, ló di pé Àtíkù ọmọ wọn òun lọ gbárùkù tì. Ẹ wo bí gbogbo wọn ṣe ń takò yìí. Àbí ṣẹfẹ́ sọ fún mi pé Sultan of Sokoto lè bá Àtíkù sọ̀rọ̀ ni? Àbẹ́fẹ́ sọ fún mi wípé àwọn northern elders tó bá sọ f'Àtíkù pé Àtíkù yá, fi Tinubu, gbogbo nǹkan tó gbé dání yẹn, drop ẹ̀, fi Tinubu sílẹ̀, ṣé wọ́n ní fílẹ̀ ni? But nítorí wípé àwọn Fúlàní wọ́n ń rọ́jú ni, wọn ò nífẹ̀ẹ́ àwa Yorùbá láti bíbà síbẹ̀ yẹn. Àwa sọ fún yín, àwa ti mọ̀ pé nǹkan tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ ilé léyìí làwa ṣe ń sọ fún yín wípé ká má fàkòkò ṣòfò. Ẹ wo, ẹ wo extent tí Àtíkù fi ń bá yín fa wàhálà. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, wọ́n dẹ̀ káwọ́ kò, wọ́n ń wò yín, wọ́n ń wò wọn ẹ̀yìn àti ẹ̀. Wọ́n fẹ́ jẹ́ kó láyìn mọ́lẹ̀, wọ́n fẹ́ jẹ́ kó fi yín ṣẹlẹ́yà. Àwa tá dẹ̀ jẹ́ ọmọ yín nílẹ̀ Yorùbá, a ò fẹ́ jẹ́ kó fi yín ṣe ẹlẹ́yà. A fẹ́ jẹ́ kó dé stage tó jẹ́ wípé ẹ máa wà force láti resign, tàbí ẹ máa wà force láti fi ọ́fíìsì yẹn lẹ̀ unwillingly. Bàbá mi Kélani Ahmed, kẹtàrọ àtẹ̀yìn tí mo kí, àtẹ̀yìn tí mi kí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tí bá ti wá sórí program báyìí, ẹni tó bá comment náà la máa dárúkọ ẹ̀, torí kò possible ká mọ gbogbo orúkọ ẹ̀yìn ìyá àti bàbá wa. Tí bá ní kí máa dárúkọ àwọn tá a mọ̀ lórí, inú á máa bí àwọn tó ń comment dáadáa orúkọ wọn. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wọlé, ẹ máa kọ "Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá", ẹ máa kọ "Freedom for Chief Sunday Igboho". Ẹ̀yin náà ẹ wò ó, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà ẹ wò ó from this angle. Ẹ wò kọ́ táwọn Fúlàní ìtọ́gba yín fà nígbà tí Buhari wà ń bẹ̀. Ẹ wo bí Àtìkù ṣe dákẹ́ bí pé kankan ò ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fi ti Jonathan kọ́gbọ́n. Nígbà tí Àtìkù àti Buhari, nígbà tí Jonathan àti Buhari jọ figagbága, tí gbogbo ayé ń pariwo pé Jonathan ló wọlé, Gbogbo èèyàn ló pariwo pé Jonathan ló wọlé. Kí ni Jonathan ṣe? Wọ́n bá Jonathan sọ̀rọ̀, ó dẹ̀ step down látara wípé àwọn àgbààgbà kan pè é tí ó lè kọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n ní fi wọ́n bá Jonathan sọ̀rọ̀, ó filẹ̀ fọmọ wọn tó jẹ́ Buhari, pẹ̀lú adúrú evidence tí àwọn Jonathan pẹ̀lú àwọn òwú bèbè, gbogbo alamọ ẹni tó ń jẹ́ òwú bèbè lára àwọn ọmọ Niger Delta yẹn ni. Ẹ wo ìjà tó fẹ́ jà ńgbà yẹn, ẹ wo bó ṣe faraya. Ṣùgbọ́n nítorí pé Buhari jẹ́ northerners, àwọn Northern Elder Forum àtàwọn àgbààgbà ní Nàìjíríà, wọ́n sáré pè pé wá fi Buhari lẹ̀, jẹ́ kí Buhari ṣèjọba yìí, nǹkan tí wọ́n bá fẹ́ a máa fún ẹ, kíníkan kíníkan. Wọ́n gbé wọn ra Jonathan bọ́lẹ̀ bẹ́ẹ̀. But now ó wá kan àsìkò Tinubu tó jọmọ Yorùbá. Àwọn the same Northern Elders Forum, àwọn the same àgbààgbà nílẹ̀ Haúsá, wọn ò lè bọ́mọ wọn sọ̀rọ̀, wọn ò lè bọ́mọ, àwọn ò lè bọ́mọ tí wọ́n sọ̀rọ̀ pé kó jọ̀wọ́ ẹ̀ fún Tinubu. Freedom for Chief Sunday Igboho! God bless you. Ẹ máa bá wa kọ́ bẹ́ẹ̀ fún ẹ, jẹ́ kí gbogbo àwọn international communities, ẹ jẹ́ kó mọ̀ pé Chief Sunday Igboho kì í ṣe criminal. Kódà gan, mo fẹ́ lè sọ pé ẹlẹ́dàá Ìgbòho ló ń bínú, torí pé tábà ní parọ́ tanra wa, tí ó bá ń ṣe ìgbésẹ̀ tí bàbá wa ṣe Sunday Igboho gbé, ó ṣeéṣe kó má gbéjọba yẹn fún Tinubu. Wọ́n gbé fún wọn látara pé wọ́n wò pé táwọn bá gbé fún wọn, Bọ́lá Ahmed Tinubu, wọ́n á support Yorùbá Nation, Yorùbá dẹ̀ máa pín lára Nàìjíríà easily. Wọ́n wá fi Tinubu fi hold wa down. Nísìnyìí tí wọ́n ti wá rí pé ara ti tù àwọn tán, wọ́n wá fẹ́ gbà padà lọ́wọ́ Tinubu. Àwọn northern elders tí wọ́n lè bá Àtìkú sọ̀rọ̀ wà bọ̀, wọn ò bá sọ̀rọ̀ látara wípé ẹni tí ó bá ti kí ń ṣe Fúlàní tí ó wà láti north kò kí ń ṣara wọn. Kódà kó jẹ́ ordinary Haúsá, kó má jẹ́ Fúlàní, ó máa ní bó ṣe máa jẹ́ kó tó lè jẹ́ kó dépò president yẹn. Wọ́n wá fi bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n fi tì wá síwájú látara pé wọ́n ti wò pé àpúrò àbẹ̀lẹ̀ yìí ti darúgbò, parẹ́ ò yá. Wọ́n wá later realize ní sí pé politics ni bàbá play, wọ́n wá fẹ́ yọ wọ́n kúrò. Tábàdẹ́ ní tọ́ra wa pẹ̀lú gbogbo àwọn document tí wọ́n ń wú síta nísìn, ẹ sọ fún mi, ṣé wọ́n ti fẹ́ yọ wọ́n? Ẹ má jẹ́ ká máa tọ́ra wa. Èèyàn kì í fagídí lé okó tí ò le. Okó tí ò bá lè, èèyàn máa ń wá pẹ́ lórí ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ti ṣe ọ̀nà míì wà tí a lè gbé gbà instead of tẹ́fí máa lọ máa dọ̀bálẹ̀ káàkiri fún àwọn ọmọ, fún àwọn Fúlàní, fún àwọn ọmọ màálù. Ẹ ṣe kúkú fún àwa lómìnira, kílẹ̀ Yorùbá dá dúró, kílẹ̀ Yorùbá má wàá gbàgbé yín. Tó bá tiẹ̀ jẹ́ nǹkan ẹyọ kan ṣoṣo tẹ́ ṣe fún ìran Yorùbá lélẹ́yìí, bàbá Ọbásanjọ́, ilẹ̀ Yorùbá ò ní gbàgbé yín, ilẹ̀ Yorùbá kò ní gbàgbé yín, tó bá jẹ́ nǹkan ẹyọ kan tẹ́ ṣe fún wa rèé. But reverse is the case. Gbogbo bá ṣe ń sọ látijọ́ yìí, ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ understand nǹkan tá à ń sọ. Àwa ń kọ́, ẹ̀yin ń parẹ́. Ẹ wá wò nǹkan táwọn Fúlàní ọmọ màálù yìí, ẹ wá wò nǹkan tó tí wọ́n fojú yín rí nísìnyí. Ẹ̀rí pé tí wọ́n hàn gbangba gbangba pé wọ́n fẹ́ Yorùbá, pẹ̀lájú bí ọwọ́ ẹ̀yìn àti wọ́n ṣe jọ kan wọ́ tó ṣó jẹ́ kó tún sì máa ṣe báyìí fún yín. Ìyẹn lẹ fi máa mọ̀ pé wọn ò fẹ́ Yorùbá ní Nàìjíríà, wọn ò fẹ́ Yorùbá, pàápàá jùlọ Yorùbá tó bá ti rí pé kò dance to their tune. Wọ́n ti ráwọn ọwọ́ tẹ gbé nígbà tẹ wọ́n kọ́ débẹ̀, wọ́n ti rí pé ẹ fẹ́ convince everybody, wọ́n ti rí pé ẹ fẹ́ surprise everybody, wọ́n ti rí wípé ẹ fẹ́ ṣe nǹkan tó máa ya ogbè èèyàn lẹ́nu, tẹ máa wò pé ah, tí àwa èèyàn máa wò pé àdẹ̀wà mọ̀ pẹ̀lú ṣe báyìí. Wọ́n ti rí pé gbèsè yẹn lẹ fẹ́ gbé. Kí ni wọ́n ṣe? Wọ́n sáré yán Àtìkù tì yìí láti lè cause distraction, láti lè ba ìjọba yẹn jẹ́. Àtìkù fún ara ẹ̀, ó lè má ní lọ́kàn pé Kóun fẹ́ bá yín fa wàhálà, ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Haúsá kan lọ́wọ́ máa engineer ẹ̀. Ṣèbá gbọ́ bọ́ ṣe náà ń ṣe meeting káàkiri, tó ń pe meeting upon meeting, meeting upon meeting. Kí ló wá fà á tẹ́yìn tẹ́jẹ́ bàbá tiwa tí ẹ ò wá lè rọ̀gbà yí àwa ọmọ yín, tí ẹ lè rọ̀gbà yí àwa Yorùbá ká? Táwọn bá bára wọn sọ̀rọ̀, wọ́n máa ń gbọ́, wọ́n máa ń dúró tira wọn. Kí ló wá dé tí àwa tí a ò lè bá wa sọ̀rọ̀ ká gbọ́? Nísìnyí báyìí tí wọ́n bá yọ yín, kí ló fẹ́ jẹ́ èrè yín, bàbá? Yorùbá máa wá padà sẹ́sẹ́ àárọ̀, wọ́n wá máa sọ fún wa pé ṣèbí ńgbà tó kọ́kọ́ sọ pé èèyàn wa ló wọlé, ṣé wọ́n gbé fún ni? Ìgbà tí ilé ẹjọ́ dẹ̀ investigate tí wọ́n rí pé wọ́n wọlé, ṣé wọ́n ní yọ wọ́n ni? Àwọn nǹkan tó wọn máa fi pa wá lẹ́nu mọ́ leléyìí. These are the things táwa ti rí láti bẹ̀rẹ̀. A mọ̀ pé Fúlàní ò lè láàmú mọ́ra ìtawà ní fọ́dún 8. Nǹkan tí Buhari fojú gbogbo ọmọ Yorùbá rí káàkiri àgbáláyé, mo fi Ọlọ́run búra fún yín, àwọn Fúlàní wọn ò lè ní sùúrù ẹ̀, wọn ò lè faradarú ẹ̀, wọn ò lè fi ara fi da irú ẹ̀. Gbogbo nǹkan tó ń fojú àwa rí, táwọn Fúlàní máa wọlé, tó máa pa àwọn èèyàn, tó máa bá àwọn èèyàn wa sùn, tó máa rape wọn, tó máa gbowó lọ́wọ́ wọn, tó máa pa wọ́n pakúpa, tó máa kún wọn, tó máa dúnbù wọn, tó máa ṣe oríṣiríṣi. Àwọn Fúlàní wọn ò lè gbarú ẹ̀. Kí lẹ́yìn tí ì ṣe ẹnu bàtẹ́ débẹ̀ yìí, ẹ̀yin ò máa tí ì ṣe ògùn kan bẹ́ẹ̀ yẹn, but eré kí wọ́n yọ yín ṣàlọ́sá. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní títa bá lé ní ilé là ń bọ̀. Wọ́n ti ń fi àparí iṣu fi hàn yín. Kí ló wá dé tẹ̀yìn fún ara yín tí ẹ ò kú lè máa lọ kó tó bọ́ sí wọ́ọ̀sì? Àwa ọmọ yín ń bẹ̀ yín, bàbá, ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ fún wa lómìnira, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró. Ẹ̀yin fún ara yín ẹ mọ̀ wípé kò sí nǹkan rere kankan tó fẹ́ jáde látara Nàìjíríà, àfi tá a bá fẹ́ tanra wa. Gbogbo wa la jọ mọ̀, Yorùbá nation no going back. We must achieve our aim, and that aim is to regain our independence. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣẹ́yìn náà ti wá rí pé àbá yín jà báyìí? Ṣẹ́yìn náà ti wá rí pé gbogbo àwọn ọ̀rọ̀ táwa ti sọ síwájú, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ nísìnyí, torí pé àwa ti fojú wò ó? Kí ló fẹ́ fà tá fi máa bá yín jà? Kí ló fẹ́ fà tá fi máa takò yín? Kò ṣe pé à ń takò yín, kò dẹ̀ ṣe pé a ní problem pẹ̀lú yín, bí kò ṣe wípé ọgbọ́n àìlú, ọgbọ́n jìbìtì tí wọ́n gbé kalẹ̀ táwa ti rí. Ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sọmọ Yorùbá ní Nàìjíríà. Ọmọ Fúlàní mélòó nírú ẹ̀ ń ṣẹlẹ̀ sí?
Ìrédé, ìrédé fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yẹ Amẹ́ríkà pátápátá. Eré wọlé dé bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy House. Tí kóra wọ̀lú Amẹ́ríkà. Àwọn ọkùnrin tí ìdákọ́lẹ̀ ń yọ lẹ́nu. Afàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ tẹ́ lọ́jọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ lẹ̀. Èyí ni àwọn
Bàbá wa, wọ́n ní ẹni tí wọ́n bá fẹ́ nílùú kò kí ń dárin ni. Àwọn ará bíi wọn ò fẹ́ àwa ọmọ Yorùbá, wọn ò fẹ́ wa. Lẹ́yìn tá a bá fẹ́ máa tanra wa lókù, ó dẹ̀ yé yín bàbá. Nígbà tá a ti wá mọ̀ pé wọn ò fẹ́ wa yìí, tọ́lọ́run ti jẹ́ kó hàn sí wa, àwa fún ara wa kò dẹ̀ ṣe pé à níbi tá a lè lọ, kò dẹ̀ ṣe pé a ò ní kan tá a lè sádì, kò ń ṣe pé kò sí ìgbésẹ̀ tá a lè gbé. Kí ló wá dé tí àkúfẹ́ kan gbégbésẹ̀ yẹn kó ní kálukú máa bá tiẹ̀ lọ kíkan tó ń hùn tán? Kí ló dé tí a ò lè face self determination? Ẹ̀yin náà gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá wa professor, bàbá wa emeritus professor Adébánjí Akíntóyè, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá yìí máa ń sọ. Ọmọ yín Kóìkì náà máa ń bùlà. Ẹ wo Àtíkù òṣèṣẹ̀ máa lose election according to kọ́tà. So kí ló wá dé tí ẹ lè jẹ́ ká face self determination? Òòṣà tí ó bá gbé ni ó máa ń fi nílẹ̀ bó bá ṣe bá ní ni. Bàbá, ẹ tètè jẹ́ káwa Yorùbá padà sílé, káwọn kí àwọn olórí burúkú jẹgúdújẹrá yìí kí wọ́n tó bà gbogbo nǹkan jẹ́, kó má di pé nígbà táwọn ará bíi tó bá mú wá tán bí ọsàn, wọ́n á wá jù wá nù at their own wish. Kó má jẹ́ pé tó bá gba gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá tán tí ó kù kankan mọ́, tí wọ́n rí pé a lè wúlò fún wọn Nàìjíríà mọ́, fúnra ara wọn ló máa wá call for separation, káàdì nílé dà wọn dúró ńgbà yẹn. Ẹ̀yin náà ẹ wo nǹkan tá à ń produce nílẹ̀ Yorùbá. Ẹ wo bí wọ́n ṣe ń kó tí wọ́n lọ fi ń tún ìlú wọn ṣe. Ẹ lọ wo gbogbo ọ̀nà tó wà nílẹ̀ Haúsá, ẹ lọ sí Àbújá, ẹ lọ sí Kánò, ẹ lọ sí Kaduna, kẹ lọ sí Nasarawa, kẹ lọ sí Zaria. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ ti ń sùn. Ẹ wo nígbà ayé àwọn bàbá wa Awólọ́wọ̀, ṣe bówó kòkó lásán àtowó àgbẹ̀ òun ni wọ́n fi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí gbogbo wa dé bá. Gbogbo ẹ̀yin bàbá yìí, ẹ̀yin bàbá bàbá yìí, gbogbo yín free education lẹ́ka, owó kòkó àti nǹkan ọ̀gbìn ni owó kòkó kò tiẹ̀ tí ṣe pọ́ngbà yẹn. Ẹ wo bó ṣe túnlẹ̀ Yorùbá ṣe, ẹ wo bí gbogbo nǹkan ṣe ń ṣiṣẹ́ normal normal. Náírà ju dọ́là lọ, náírà ó ju dọ́là lọ. Ẹ wá wò ìsìn, gbogbo nǹkan yìí ló sì wà bó ṣe wà. Ẹ wo epo pẹtiró ta ní lọ́pọ̀ yanturu, wọn ò jẹ́ kó wúlò fún wa lẹ̀ Yorùbá. Kí ló wá dé tí a ò lè kúrò lóko ẹrú? Nígbà tó kó wa sóko ẹrú, tó wá sílẹ̀kùn oko ẹrú yẹn lẹ̀ pé tẹ bá mọ̀ pé ẹ tẹ̀ ti gbìyànjú, tẹ bá mọ̀ pé anytime tẹ bá ti fẹ́ máa lọ o, àyànda yín láti máa lọ. Òun ni date tí wọ́n fi sí 1940 amalgamation, 1914 amalgamation to 2014, 100 years. Bó ṣe fi wá sínú oko ẹrú yẹn, Ọlọ́run tó fẹ́ gbà wá, ó jẹ́ kó fi date sí. Òun ní pé wọ́n fi wá sínú, wọ́n fi ọmọ Yorùbá sóko ẹrú, wọ́n wá sílẹ̀kùn oko ẹrú yẹn lẹ̀ wípé tẹ bá ti ṣiṣẹ́ àwọn tẹ́ta fún yín tán o, ẹ lè máa lọ tó bá wù yín o. Wọ́n wá sílẹ̀kùn fún wa láti máa lọ, a tún wá ń retí pé kó tún fọwọ́ wọn gbé wa jáde. Kò possible. Àwa ìran Yorùbá, àwa la máa sọ jí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share program yìí, ẹ jẹ́ kó kan bàbá wa Bọ́lá Ahmed Tinubu lára, ẹ jẹ́ kó kan ọba ẹni ìtàn Ọ̀jájá Ògúnwùsì, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Ẹ jẹ́ kí program yìí, ẹ jẹ́ kó kan bàbá wa Ìbà Gani Adams lára. Ẹ jẹ́ kí program yìí, ẹ jẹ́ kó kan Tìlú Ẹ̀gbá. Ẹ jẹ́ kó kan bàbá wa Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú. Ẹ jẹ́ kó kan Déjì of Àkúrẹ́. Ẹ jẹ́ kó kan ọba Akíolú Rilwan. Gbogbo àwọn tẹ bá mọ̀ nílẹ̀ Yorùbá, bàbá wa Ayọ̀ Adébánjọ, ẹ jẹ́ kó kan gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lára, kí wọ́n gbé làákàyè wọn, kí wọ́n gbé sórí òṣùwọ̀n, kí wọ́n pe ẹ̀dọ̀ àti ìfúnnú wọn. Ó sì ń da báyìí, ó sì ń da báyìí, kò tí ì bàjẹ́ jù báyìí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ bó ṣe jẹ́ ẹ̀yin ni ààrẹ lè níyì, opportunity ní fúnlẹ̀ Yorùbá. Mo fẹ́ jẹ́ kẹ́ rántí nǹkan kan tí Àtìkù ṣe o. Nígbà tí Àtìkù àti Ọbásanjọ́ tí wọ́n wà in government, tí bàbá wa náà la máa pè wọ́n, torí pé orúkọ Yorùbá là ń gbọ́ tí wọ́n gbé sórí tó ń jẹ́. Nígbà tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n jẹ́ president Nàìjíríà, Àtíkù ló convince wọn tí wọ́n fi ó níbì kan tí Nàìjíríà àti Cameroon já sí. Àtíkù ló convince Ọbásanjọ́ tọ́básanjọ́ fi wọ́n sílẹ̀, àtorí pé Àtíkù ẹ̀ kí ló ń pe bíbà yìí náà o, ó lórúkọ kan tó máa ń pe bẹ̀ yẹn, ṣé bákà sí ìdè ṣáà bí kọ̀ọ̀kan tí bá ṣì rántí máa sọ, tó jẹ́ pé Àtíkù ló convince Ọbásanjọ́ tó fi gbà kúrò lọ́wọ́ Nàìjíríà. Tọ́básanjọ́ ò mọ̀ pé Àtíkù ń jà fún ìlú bàbá ẹ̀ ni. Now ó wá dé orí àwa ọmọ Yorùbá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá nìyí. Ọmọ Yorùbá nìyí. Ọmọ Yorùbá tẹ jẹ́ náà ló fà á ta fi ń hámà orúkọ yín, táwa ń pariwo orúkọ yín. Tẹ bá dẹ̀ gbọ̀rọ̀ táwa ń sọ yìí, ẹ máa rí wípé àwa ò sọ̀rọ̀ yìí níyì, ọ̀rọ̀ ọjọ́ iwájú làwa ń sọ. Ẹ bá mi pín ètò yẹn, jẹ́ kó lọ viral. Ẹ wòye millions of dollars tí wọ́n ń generate nínú Nàìjíríà every blessed day. Ẹ wòye billions of money tí wharf nìkan generate every day. Gbogbo billions of dollars tó ń generate nínú Nàìjíríà kò ṣó lára Nàìjíríà, nígbà tó jẹ́ wípé gbogbo bí wọ́n ṣe ń pa owó yẹn, àwọn ibì kan ti lanúlẹ̀ tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ṣe ń pa báyìí, ibẹ̀ ló ń lọ, tí ò tiẹ̀ ní dọ́dọ̀ ìjọba. Owó tí ìjọba ń pa, ó dàbí kó máa fún ìjọba ní 10%. Ẹ wo epo, ẹ wo bó ṣe ń, ẹ wo bí àwọn kan ṣe ń jí crude oil gbé on a daily basis. Kò dẹ̀ ṣe pé a lè stop gbogbo àwọn nǹkan yìí, but wọ́n ti ti politics bọ̀. Ẹ wo Nigerian securities, ẹ wo àwọn army, kẹ wo àwọn police force, ẹ wo àwọn immigration, ẹ wo àwọn custom. Ẹ wo bí Nigerian system bó ṣe kọ́kọ́ camp wọn tó sọ wọ́n dẹrú, débi wípé wọn ò lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ìtó bá ṣiṣẹ́ bí iṣẹ́, ebi máa pa tàbí kíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wo brother wa kan tó ń pè ní Ṣẹ́gun Bámbọ̀, I think is Ṣẹ́gun Bámbọ̀. Bámbọ̀ lo orúkọ ẹ̀gbọ́n yẹn. Nigerian custom ni wọ́n, ọ̀gá ni wọ́n nu custom, tó ké gbàjarè, tó pariwo pé báwo ni ìyà epo ṣe máa jà àwọn èèyàn nínú Nàìjíríà, tẹ́yìn dẹ̀ ń gbé tank petrol tí wọ́n ti subsidize, tẹ́lẹ̀ lọ́ ń tà sí Niger, tẹ́ lọ́ ń tà sí Cameroon, tẹ́ lọ́ ń tà sí Chad, tẹ́ lọ́ ń tà illegally sáwọn neighboring countries. Ìyà ẹ̀dẹ̀ ń jẹ́ àwọn tó wà nínú ìlú. Ẹ̀gbọ́n ìpariwo síta, wọ́n ké gbàjarè. At the end of the day kọ́, wọ́n ní emir is interested in that case, leave them, let them go, emir is involved.
Seriki is involved, Sultan is involved, kiniko is involved. Oríṣiríṣi title lọ́wọ́ máa dárúkọ pé wọ́n wà involved, pé wọ́n ní interest. Just like tẹ́ni tí bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n ti mọ aburú tó fẹ́ ṣe fún wa ni wọ́n ṣe mọ̀ọ́mọ̀ kó gbogbo ọlọ́pàá, gbogbo everything, wọ́n kó wọn sábẹ́ federal government, débi pé state governor gan ò lè pàṣẹ fún ọlọ́pàá. Ọlọ́pàá kọ́ lè respect state, ó kọ́ lè respect state governor ni. Ṣèbí agbọ́ngbà kan tí wọ́n lọ wá ṣe meeting, time Sanwó-Olú yìí náà ni tí wọ́n lọ wá ṣe meeting, pé Sanwó-Olú fẹ́ wọbẹ̀, pé wọ́n ní kó má wọbẹ̀, pé tí àwọn ọlọ́pàá ní kò lè wọlé, pé order from IG, pé wọ́n ní anybody gbọ́dọ̀ wọlé síbẹ̀. Mi ìrántí nǹkan tó ṣẹlẹ̀ ní Èkó gbà yẹn. Ó wá sọ gbogbo àwọn olóṣèlú wa, wọ́n sọ wọ́n dẹrú, wọ́n kó wọn sábẹ́. Gbogbo àwọn lọ́ba lọ́ba wa nílẹ̀ Yorùbá, wọ́n sọ wọ́n dẹrú. Gbogbo àwọn religious leader, wọ́n sọ wọ́n dẹrú. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó bá tiẹ̀ jẹ́ nǹkan ẹyọ kan tẹ máa ṣe fún wọn Yorùbá lélẹ́yìí, ẹ ṣe, Yorùbá ò ní gbàgbé yín. Bí Àtìkù ṣe sunkún sí Tinubu, sí Ọbásanjọ́ lọ́rùn, tó jà fáwọn èèyàn ẹ̀, ẹ̀yin náà, àwa náà ti ń sunkún sí yín lọ́rùn báyìí. Ẹ jà fáwọn ọmọ Yorùbá. Agbára wà lọ́wọ́ yín, gbogbo nǹkan lẹ ní láti lè ṣe kí ni tí ẹ lè fi gba orílẹ̀-èdè wa fún wa nílẹ̀ tó mọ́lẹ̀ níyì. Ẹ má wò pé ẹ̀yin president kìíní kan kìíní kan, no. Bẹ́ẹ̀ ṣe jẹ́ president, àṣẹ mélòó lẹ lè pa táwọn ará bíi tí wọ́n ní violate? Ẹ wò gbàtẹ́ ọkọ̀ jẹ president tí ẹ fún gbogbo àwọn olórí àwọn army, nǹkan air force ní o, navy ní o, àtàwọn sójà, tẹ retire gbogbo wọn. Aṣáàrí ọ̀gá army kan tó ń sọ tó ní òun tí lè ṣe kíní o, ó ní ó gbèsè owó kan tóun jẹ, ó nígbà tóun bá san kóun tó kúrò lọ́fíìsì ìjọba ìdí lòun máa kúrò lọ́fíìsì. Gbogbo alágbóngbà yẹn, ṣé wọ́n lè ṣe irú ẹ̀ fún Tinubu tí ó jẹ́ family wọn? Ṣé wọ́n lè ṣerú ẹ̀? Ẹ jẹ́ kí n play nǹkan kan kẹ́ gbọ́, kó má dàbí pé à ń fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ dé ẹ̀ka àpolówó ọjà nù. Tá bá wá dé láti ẹ̀ka àpolówó ọjà, màá wá fi nǹkan kan tó ṣe tó burú jáì fáwọn ọmọ Yorùbá, màá fi hàn yín.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yá má gbẹ́ dànù. Òògùn kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pèlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ pé Láúlá Bitter Tea, kò bá jẹ́ stroke, kò bá jẹ́ ulcer, anything, bóyá liver problem ní o, prostate problem ní o, kidney problem ní o, heart problem, anything tó lè nígbàgbọ́ nínú ewé àtegbò, pé wọ́n tàbí wọ́n wẹ́ ẹ̀ka má fi gbẹnu sọ̀rọ̀ kí má tún wá diverted. Ẹ jẹ́ kí n play fídíò kan fún yín. Fídíò yìí, ó jẹ́ nǹkan tó bani jẹ́ lọ́kàn.
Ó jẹ́ nǹkan tó bani jẹ́ lọ́kàn lọ́pọ̀lọpọ̀. Fídíò tí mo fẹ́ play yìí, ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá? Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n pín palliative. Nǹkan tí wọ́n pín nílẹ̀ Yorùbá, Ogun State, tó fún community kọ̀ọ̀kan tí ó ní more than 200 housing, màá play ẹ̀ fún wa kí a gbọ́, kẹ wá sọ fún mi, ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá? Ẹ wò.
Ṣe fídíò. Mo kí ìjọba Ogun State.
Ṣé ń gbọ́?
Mo dẹ̀ kí gómìnà wa àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ ẹ̀. Bákan náà ni mo kí àwọn House of Assembly, àwọn local government chairman and others. Èmi jẹ́ kan nínú àwọn chairman CDA ní àdúgbò mi ní Mòwe níbí. Orúkọ mi ní Timothy Agboola. So ìgbà tí wọ́n máa gbé palliative tán ní gómìnà nìkan fún CDA mi, òun lélẹ̀ tí gbogbo yín fojú rí.
Ṣẹ́yìn náà rí.
Tí mo bá sọ̀rọ̀ tó máa ṣó ojú mi, kì í ṣe pé mo sápamọ́ rárá àtọ̀, torí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà orí, pàápàá àwọn tó jẹ́ CDA member mi, ó má dàbí wípé chairman ti gba palliative àpò rice 20 àbí 10 àbí 5, ó wá fi ṣíbí pín fún wọn, because ní under mi, àwọn tó ilé tó wà lọ́dà mi is more than 200.
Ṣe gbọ́ kan tí bàbá yìí sọ? Ilé tó wà l'under àwọn as community chairman, ó lé ní 200. Ẹ wá imagine ẹni tó ní more than 200 houses, èèyàn mélòó ló fẹ́ wà nílé yẹn? Approximately, as ká sọ pé lè kan tiẹ̀ kéré jù, ó léèyàn bí abi 20 20. That's how many compared to rice bí abi 5 kg kọ́ ni? I think it's 5 kg or so tó pín fún wọn, tí wọ́n ní kí gbogbo community pín rice. Yóò kì í ṣe báàgì ńlá o, àwọn báàgì ibi bí abi 5 kg àbí 10 kg yẹn ni o.
Èèyàn tó ń gbé.
Ẹja máa gbọ́ lọ.
Èmi ò mọ̀ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ pín eléyìí, á fi ṣíbí pín fún wọn, because ní under mi, àwọn tó ilé tó bà mí, ó má dàbí wípé chairman ti gba palliative àpò rice 20 àbí 10 àbí 5, ó wá fi ṣíbí pín fún wọn, because ní under mi, àwọn tó ilé tó wà l'under mi is more than 200. Kí má ti sọ̀rọ̀ àwọn èèyàn tó ń gbé nínú ẹ̀. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ pín eléyìí fún gbogbo àwọn tí ó wà ní under CDA mi. So torí tó bá yá sí wọn ni wọ́n pín palliative. Èmi ò rí palliative kankan, mi ò mọ tá a fẹ́ fi eléyìí ṣe.
Ṣe ń gbọ́?
Ẹ̀ mọ bí mo ṣe fẹ́ present ẹ̀ lójú àwọn CDA members ní àwọn tó wà l'under CDA. So ló jẹ́ kí n ṣe léèké gbogbo ayé lè pé Ogun State ń ṣe bẹ́bẹ́ o, wọ́n dẹ̀ ń tọ́jú àwọn èèyàn gan. Ẹ̀rí ẹ̀rí ẹ̀sẹ̀ gbé fún wa. So mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà àti tó bá yá sí wa ní billions of naira àwọn fi ṣe kínní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn wípé olóṣèlú ni kó máa bá lọ, àwọn kínní kó máa bá lọ náà lẹ̀ tí rí o. So ohun tó ṣe fún wa lélẹ́yìí o, gbogbo èèyàn lè rí ojú mi. Mi ò ṣe ẹni tó sápamọ́ rárá àtọ̀.
Bàbá yẹn tún gbójú jáde.
Mi ò ṣe ẹni tó sápamọ́, ojú mi lélẹ̀. So mi ò mọ̀ bọ́n ṣe ní ká pín palliative eléyìí o, gbogbo àwọn CDA òlélẹ̀ tí mo gbé dání. Bóyá agolo sọ̀rọ̀ ni kí n fi pín o, bóyá ìkànnà ọwọ́ ni kí n fi pín.
Ṣé ń gbọ́?
Òlélẹ̀ tí mo fẹ́ fi pín bẹ́ẹ̀. So òlélẹ̀ gan. Ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ àwọn ọmọ Ògùn State yìí. Ìyà ń jẹ wá ń bíbà, kò sọ́nà, kò sí nǹkan kan nífẹ̀ẹ́ wá lẹ́gbẹ́ fún wa ní. Ọlọ́run á pè déédéé fún yín o.
Àmín. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà ẹ wò báwo ló ṣe fẹ́ pín rice 5 kg. Báwo ni ilé 200 ṣe fẹ́ pín? More than 200, ká ti sọ pé ilé 250, báwo ló ṣe fẹ́ pín? Nílẹ̀ Haúsá, orí kọ̀ọ̀kan dẹ̀ gba rice 50 50 kg. Àwọn rice báàgì ńlá yẹn, special bag ni o, special pack àtẹ̀wà, wọ́n dẹ̀ fún yín kọ̀ọ̀kan. Orí tẹ́ bá jẹ́ márùn-ún lé family kan, èèyàn márùn-ún, báàgì márùn-ún lè máa gbà, rice báàgì márùn-ún, ẹ̀kẹwà báàgì márùn-ún. Ṣe rí i pé àwa Yorùbá lẹ́rú ní Nàìjíríà?
Gbogbo nǹkan yìí láwà ń rí, ojú wa ò fọ́. Gbogbo ẹ̀ ló wà lórí social media. Gbogbo àwọn nǹkan yìí ló wà lórí social media. Ẹ sọ fún mi, báwo lọ ṣe fẹ́ pín? Àwọn tí àdẹ̀jọ́ ń sọ pé àjọ ń ṣe One Nigeria, ẹ wò kọ́ tó ń fún àwọn ẹ̀dẹ̀ ń sọ pé we are one. Ṣe rí pé ó mú ìbéèrè ládàá? I love you all. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Fún ẹ̀yin tẹ́ tí ń try láti reach mi tí ẹ ò rí mi bá sọ̀rọ̀, for now WhatsApp account mi wà lọ́nà, ó ní issue báyìí. Nọ́mbà tẹ́ fi máa reach mi for now, nọ́mbà tẹ́ fi máa reach mi is +229 57747973. Lẹ́ẹ̀kan sí, plus five plus sorry, +229 57747973 ní nọ́mbà tẹ́ ṣe lè reach mi for now. Ó lè dọ̀sán kí padà jáde kí n sọ pé mo ti change ẹ̀. Ẹ má gbàgbé láti like, love, share, kẹ́ comment. Ẹ má gbàgbé, ẹ̀yin tó ló ń bá dẹ̀ bùkún fún ẹ̀kẹ́ fún wa ní super sticker, kẹ́ support good journalism.